Now, ká wá padà síbi ọ̀rọ̀ Anabi Musa.
Salatu wassalam.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ètò ṣe, Aláàjì wa Abdulrasaq Dísẹ́ǹsì, àtúnṣàdúrà fún ilé ẹ̀kan sí. Kíní fóònù tá a fi ń ṣe tí ń fi ń dùn yìí, tẹ́ ń gbádùn rẹ̀, tẹ́ ń wo yìí, Ajá Abdulrasaq Dísẹ́ǹsì òun lọ́ra lódìdí báyìí.
Kọ̀mpilìtì.
Ẹ lọ bí ọ̀sẹ̀ 2 sísìn, ẹ bí ₦1 million, ó di 1 million di ₦1. Ó dédé ń tààrà 1 million di ₦1. Ajá Abdulrasaq Dísẹ́ǹsì wa ni ẹ máa fi jí sí Ọlọ́run, ìtàn àwọn ànábì Ọlọ́run tẹ̀ ń sọ yìí, ẹ máa fóònù yìí ni ẹ máa fi ṣe kó tún upgrade ju èyí tẹ̀ ń lò tẹ́lẹ̀ lọ.
Masha Allah.
Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ oore ayé àtàánú Ọlọ́run àti bọ́lọ́run tí í ṣe fáwọn ẹni rẹ̀ tí ò ní padà, Ọlọ́run fi ránṣẹ́ sí Ajé Abdulrasaq Dísẹ́ǹsì. Alibarika Dísẹ́ǹsì, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Gbogbo ohun tẹ́ ẹ̀ tó ń fẹ́, Ọlọ́run ó fi lé yín lọ́wọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ṣe dáadáa. Wọlá Muhammad Rasulullah.
Allahu alaihi wasallam.
Kọ́ọ̀lì ìgbà tí Anabi Musa tó wá dọ̀dọ̀ Fẹ̀ràáúnà, tó bẹ̀rẹ̀ sí í sọ gbogbo ọ̀rọ̀ tí ó sọ ní wàásì, tí wọ́n ń ṣe wàásì fún Fẹ̀ràáúnà. Fẹ̀ràáúnà wá rí wípé ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Musa, mo sọ fún ọ wípé Anabi Musa, wọ́n ní Haruna, wọ́n lòun làárọ̀ wàásì Musa. Àbí ẹ̀kọ́? Èwo ní ń járọ̀ wàásì ń gbà wọn?
Hayyakumullah.
Kò sí ní tí ń járọ̀ wàásì. Ó ti wá akàpé wàsíìrù ni.
Masha Allah.
Wàsíìrù èsàrọ̀ wàsí. O amúgbálẹ́gbẹ̀ẹ́ ni ẹni tí Musa mú lọ́wọ́ tí ó máa ràn án lọ́wọ́. Tán bá déwájú Fìràwọ́nà tí òfin ní màkó òun nìkan lọ́wọ́, tán bá pé méjì, ẹ̀mí wọn máa jọ gbé síra wọn. Àmọ́ pé Haruna rọ́ wàsí, Haruna rọ́ wàsí kan, wọ́n káfíń yín òun sí kó lè dùn ni.
Hayyakumullah.
Allah.
Fìràwọ́n ìwọ̀n ń dájú kọ Musa wípé alam nurabbika fina walida walabista fina min umrika sinina wa fa'alta fa'alataka allati fa'alta wa anta minal kafirin.
Qala Qala alam nurabbika fina walidan wa labista fina min umrika sinin.
Wa fa'alta fa'alataka allati fa'alta wa anta minal
قال ألم نربك فينا وليدا.
Alam nurabbika fina walida.
وليدا.
Lam ẹ̀wọ̀n kan.
حياكم الله.
Alam nurabbika sẹ́rí arafi lam mọ̀dọ́ríwù ní máa wọlé tọ̀. Àyíbẹ̀kọ́ ni?
ما شاء الله.
Yọ́ máa wọlé tọ̀ mọ̀dọ́ríwù, yọ́ máa wá lọ lè ṣiṣẹ́ fílù má dí. Gbogbo bí ẹ bá ti kan lámú níwájú mọ̀dọ́ríwù, iṣẹ́ fílù má dí ní í ṣe, kò ní ṣiṣẹ́ mọ̀dọ́ríwù, torí fíìlì mọ̀dọ́ríwù iṣẹ́ méjì náà ni ó máa ṣe, lil hadir wal mustaqbal. Níta bá ń ṣe lọ́wọ́ nísìn, mọ̀dọ́ríwù ó máa ṣiṣẹ́.
حياكم الله.
Èyí tá a fẹ́ ṣe lọ́la tí èdè, mọ̀dọ́ríwù ó máa ṣiṣẹ́. Àmọ́ ntọ́ bá ti lè wá mú lámú nínú rúfù náfì kọ́ọ̀sì.
أكرمكم الله.
Mo fẹ́ kí n wọ̀dọ̀ yín díẹ̀ ni, ẹ̀yin ọlọ́mọ akéwú.
حياكم الله.
Inú rúfù náfì tí lámú bá ti wá wọlé tọ́ fíìlì mọ̀dọ́rì, ó ti bá wọn yóò máa pé tustakdam lihadasi ma waqa'a fil madi. Ọgbọ́.
أكرمكم الله.
Tustakdam lihadasi ma waqa'a fil madi.
Wọ́n máa lò fún ṣẹlẹ̀ tó bá ti ṣẹlẹ̀ ṣáájú.
Ee, wọ́n máa lò fi hadasi kan tó ṣáájú.
Bẹ́ẹ̀.
Wọ́n máa lo fíìlì, wọ́n máa lo arafi lam fún.
Lam.
Ó ti yé báwọn pé lam yẹlid, àní sọ pé kò ní bímọ, àní wíbẹ̀ lam yẹlid, kò bímọ. Ee, kò bímọ, wàlámù yúlàd. Ẹ wọ́n máa pé ẹnìkan ò sì ní bí a, ẹnìkan ò ní bí bo, ẹnìkan ò sì bí. Tẹ́ bá ti rí lam, yóò máa ṣiṣẹ́ lẹ́hádásí máa wà kọ́ à, yóò máa ṣe fún ìṣẹ̀lẹ̀ ńtọ́ṣẹlẹ̀ Lánàá iná ni ẹ past tense náà ni wọ́n máa ṣe. Àmọ́ lan harfu nafiyu lòun náà, àyè bẹ́ẹ̀ kọ́?
Náà.
Tustakdam lihadasi fil mustaqbal.
Tí ó padà ṣẹlẹ̀.
Tí ó padà ṣẹlẹ̀ ní lan yóò máa zẹ́ fún. Lan kí wọ́n bá ń wá.
Lan yakuma.
Lan yakuma, kò ní dìde. Àmọ́ lamuyekum, kò dìde rí. Ó di méjì àbí?
Náà.
Ó kú lá anáfíà wà náhìá. Látọ́ bá yẹ pé lá anáhìá ni, ó ti yé báwọn, tustakdam li talabil kaffi an fi'li shay'in.
Tá a bá fẹ́ kéèyàn ó ṣe.
Tá a bá fẹ́ kéèyàn ó ṣe nǹkan lálo láá. Arfu jasmine wọ́n jà sáma rẹ̀. La taf'al, má ṣe, à ń tọ̀ lábàá kéèyàn káwọ́ kú òǹbí nǹkan kọ́ má ṣe nù.
Bẹ́ẹ̀.
Àmọ́ tó bá yẹ pé láti náfíù Náfíù náfíà ni, ti náhíà ni o, ti náfíà, wọ́n máa wá ṣiṣẹ́ lérí nǹkan tí a ní ṣe, ó ṣeé ṣe ká ṣe, àmọ́ àti ìṣe.
Náfíà.
Láàyè kúùmù, kò tí ì dìde, ó lè padà dìde.
Náà.
Àmọ́ làmúyẹ́kùm, kò dìde, kò sì gbèrò póun ó dìde.
Bẹ́ẹ̀.
Lánìyẹ kúùmà, òun ò tiẹ̀ ní, kò tiẹ̀ lè dìde rárá ń sìn.
Láyé.
Báwọn kinní òun ti lọ́nu ni.
Akramakumullah.
Alam nurabbika, ṣé kèé jẹ pé bó ti tunu ni, ṣé kèé jẹ pé àwa kọ́, ṣé kèé jẹ pé àwa, ṣé ebá wa la ti tọ́
Fina walidan.
Lọ́dọ̀ wáyé àyín náà nígbà tó ń bẹ ń kéke, ṣé báwa la tọ̀wọ́ Musa, ìbọ̀dọ̀ wa ló gbé.
Walabitha fina min
Min umrika sinina, ó sì lo ìgbà tó pẹ́, ọdún tó pẹ́ níyà yìí láàrin wa, ọ̀dọ̀ wa náà ló gbé nínú ẹnu kọ́sírù kí là ń pè bíláàtù Fìràwùnà.
Palace.
Nínú pálásì ẹ̀ náà ló gbé. Ó wá gbé nínú pálásì wa yìí, atọ́jú rẹ̀, a fún ọ lóúnjẹ, a ṣe gbogbo nǹkan fún ọ. Àá nígbà tó wá yá, wà fa'alta fa'alata kallati fa'alta.
Fa'alita.
Iṣẹ́ tó o ṣe tí ò da, iṣẹ́ ẹbú tó o sì ọ̀gbọ́.
Yakumullah.
Naam.
Wa anta minal kafirin.
Ń bọ̀. Yẹn tún tún nǹkan fún ọ.
Okay.
Tí wọ́n bá ti lo alifa'alatu, iṣẹ́ bínú.
Allahu akbar.
Hasiba riwaya lóga tí Fìràwùnà lò. Alifa'alatu, iṣẹ́ búnu. Ó ti báwọn.
Akramakumullah.
Amalfi'lu, ó ti báwọn, iṣẹ́ rẹ̀ nu ló fi lo pé wá fa'alta fa'alataka, òṣìṣẹ́ ẹbú tó ṣe níjọ́ ní wa anta minal kafirin.
Kafirin.
Ó rí pé kèfèrí ni wọ́n yìí.
Qala.
Ń bọ̀, kèfèrí ni Fìràwùnà, ògbúgbù kèfèrí ni wọ́n ń pe Musa ní kèfèrí. Kúfúrú ti Fìràwùnà, kúfúrú rẹ̀ ìbáàdà ni òun ṣe. Kúfúrú ti
Musa.
Musa tí Fìràwùnà ló ṣe, àìmoore sí Fìràwùnà lórí títọ́tọ́tọ́ tó fi ayé pé wọ́n tọ́ ọtọ́ mi, àwọn tí mo tọ́ tí mo ṣe wàhálà lórí rẹ̀, ló tún wá dé, ló tún wá bẹ̀rẹ̀ sí ní bá mi sọ ọ̀rọ̀ bí ìgbà tí ọmọ mi rí ẹnu àárín ìní lásán.
Fìràwùnà ló sì.
Àwọn àfáà ni bẹ́ẹ̀ ni Musa ọ̀dá padà fún Fìràwùnà pé òun ò ṣàìmoore ntọ́ tẹ̀lé nu àyà.
Akramakumullah.
Musa ọ̀dá padà kọ́ wa ní ah, lastu minal kafirin. Anabi Musa ọ̀kọ́ dá padà fún Fìràwùnà pé lastu minal kafirin. Izan gbogbo àwọn tí wọ́n ń pè wá ń kèfèrí, ẹ kúfùrù, ẹ kúfùrù, kúfùrù, ẹ má jáde àmú ara wa mọ́. Ẹni tó bá ti pè wá ní káàfìrì, bóyá pé ó ṣe oore kan fún wa tá a wá ti san lẹ́sùn oore òun, lè pè wá ní kèfèrí.
Allahu akbar.
Kìí ṣe kúfùrù ti ìbádà ní ń bá wa sọ.
Láṣẹ bọ́.
Kọ́lá aṣẹbọ àyè tú gbogbo kúfùrù ṣẹbọ. Gbogbo kèfèrí kọ́ lolùṣẹbọ, àmọ́ gbogbo olùṣẹbọ ní kèfèrí.
Yakumullah.
Ẹ lọ lè mà.
Akramakumullah.
Gbogbo kèfèrí kan bá ń pè àwọn kèfèrí ń kèfèrí, ẹ bá ń pè àwọn kèfèrí, kèfèrí language kan tó generalize gbogbo ẹ̀dá tí ń bẹ láyé, òun ni kẹlímà kúfùrù, kẹlímàtul kúfùrù.
Language ẹyọ kan yẹn, ó generalize gbogbo èèyàn tí ń bẹ láyé, àti Kìrìsìtẹ́nì, àti Júù, àti mùsùlùmí, àti ẹlẹ́bọ. Ó ti báwọn gbogbo wa pátá ní kèfèrí ó máa bẹ láàrin wa.
Ní màánà kúfúrú.
Ní màánà kúfúrú bizat.
Hayyakumullah.
Ní màánà Kúfúrú yóò máa bẹ.
Kúfúrú.
Ok, kúfúrú yìí wá rèé, tó bá já sí wípé èèyàn jẹ́ mùsùlùmí, ó lè kèfèrí lè jáde láàrin mùsùlùmí tí ó sì ní jáde kúrò ní Islam.
Akramakumullah.
Kèfèrí lè wà láàrin wa, ó ti báwọn, yóò máa jẹ́ mùsùlùmí, yóò máa wá wu ìwà kúfúrú, ìwà yẹn ò sì ní gbé kúrò ní Islam.
Masha Allah.
Mọ̀lánà Sheikh Adamu ti sọ.
Radiyallahu ta'ala anhu.
Bàbá ní ìzá sọ̀dára min muslimin qawlun aw fi'lun yahtamilu al-kufra min 99 wajhan wal imana min wajhin wahidin. Bàbá Sheikh Adamu ní humila ala al-iman walam yuhmal ala al-kufr. Ẹ̀rí nu. Tí Adamu ní tí ẹni ó bá jẹ́ mùsùlùmí, ó wá wu ìwà kan àbọ̀sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wá jọ ọ̀rọ̀ kúfúrú, ọ̀rọ̀ àìmúrí sí Ọlọ́run, ó wá jẹ́ 99%. Kẹ́límà ẹ̀yọ̀ kan tí ó fi pé 100 báyìí dé, kẹ́límà wọn kàn jẹ́ kẹ́límà ìmánì tó ṣe déédéé tọ́lọ́run ni. Ṣé Ádámù ní ẹ gbọ́dọ̀ kó ń tọ̀ ń pé ẹ má lọ, ẹ gbọ́dọ̀ pọ̀ jáde kú ònú Islam, ẹ má sì sáàrin àwọn tí wọ́n kú ònú Islam, ẹ sì sínú àwọn mùsùlùmí náà ni.
Masha Allah.
Kẹ́límà kúfúrú máa jáde lẹ́nu wa, ìjáde lẹ́nu Júù, ìjáde lẹ́nu Nasara. Àmọ́ téèyàn bá ti wá, laysa kullu káfírin mushrikan bal kullu mushrikin káfírun.
La ilaha illallah.
Gbogbo ẹni ó bá jẹ́ mùṣìríkí, tó jẹ́ ẹlẹ́bọ, tó jólóòṣà, tó jólóró, tó jẹ́ ẹlẹ́bọ, ó ti yé báwọn èyí tí ń bá Ọlọ́run wórogún, kèfèrí ti wà lára ẹ̀. Ọ̀gbọ́?
Àgbọ́yé bàbá.
Ẹbọ tún wà lára rẹ̀, a máa pè ní kèfèrí, a sì máa pè lólùṣẹbọ. Àmọ́ gbogbo ẹni tó bá yẹ pé la ilaha illallah lájọ ń ṣe, àmọ́ ìwà kan ọjọ́ bí ìgbà tí ò mórí Ọlọ́run tó, ẹ pé òun náà ní pé kèfèrí ni ọ́.
Masha Allah. Mórí Ọlọ́run.
Ọ̀ mórí Ọlọ́run. Àmọ́ kèfèrí nǹkan ẹgbẹ́ àwọn tó tún wẹ̀ sí Islam kọ́, òun ò ní tún wẹ̀ o, kọ́ ò ní tún wẹ̀ sí Islam. Ọ̀rọ̀ kúfúrú òun náà lọ lè túbá wájú Ọlọ́run ni ó sì parẹ́.
Hayyakumullah.
Irú ẹ̀ ní Fìràwọ́nà náà lò fún Musa wípé lóòótọ́ ẹlẹ́bọ ni mí, kèfèrí ni mí, àmọ́ wọn náà ṣe kèfèrí sèmi náà pẹ̀lú oore tá a ṣe fún ọ tó ṣàìmórí rẹ̀.
Hayyakumullah.
Nígbà tí Musa wà dáhùn, kò ṣe rọ́dù rẹ̀ wípé òun ò ṣe kèfèrí o. Ànábì Musa wí bẹ́ẹ̀. Musa wa ní izan.
Qala fa'altuha.
Ànábì Musa, ẹ̀wọ̀n kan, Musa ní fa'altuha.
Idhan.
Ntọ́ ni mo ṣe òun, mo ṣe lóòótọ́.
Idhan wa ana mina ddallin.
Àmọ́ ń gbà tí mo ṣe nǹkan nìna, wa ana mina dallin. Aláìmọ̀kan ni mi ń gbà náà yìí tí ìdá kan mà dọ́lù bẹ̀ wọn nù, a ní tu sí àánú pé ẹni àánú ni mi, a ó ti fi àánú ròyìn ànábì Ọlọ́run, a gbọ́dọ̀ fi ròyìn. Wa ana mina dallin, èyí tí mà ń gbà náà ni, èyí tí gbọ́n ni, Ọlọ́run ò tí fọ̀nà hàn mí ń gbà náà, àmọ́ nísìn mo ti wá mọ ọ̀tún yàtọ̀ sósì.
Fafararitu minkum.
Fàfàràrí tó mi ń kún kọ́dà mo wá sá fún yín.
Lamma khiftukum.
Nígbà tí ń bẹ̀rù kẹ́ má bàa pa mí, mo họ fún yín.
Wa wahaba li
Rabbi hukuma. Wàhábà li rabbi hukuma. Hukumu nubuwa nù ni. Gbogbo ẹni máa yọ fún yín, ẹ̀yàn máa kéwú. Wàhábà li rabbi hukuman. Hukumu ti bẹ́ẹ̀ ni. Ó ti bá wọn kì í ṣe ọgbọ́n. Ẹ gbọ́, hukuman nubuwa ìjà nábìnú tí máa fi yanjú ọ̀nà àánú yàtọ̀ fún ọ̀nà tọ́lọ́hun.
Waja'alani.
Waja'alani minal mursali. Rìsálà ẹsẹ̀ wa tẹ̀lé òun ni pé nùbúwà lọ́kọ́ fún ibi nùbúwà ni hukumu wa, ó ti bá wọn. Rìsálà wa tẹ̀lé, ó tún wá gbé iṣẹ́ náà mi pé ń wá jíṣẹ́ fún ọ.
Wa tilka ni'matun tamunnuha alayya.
Ń bọ̀ wá, ń bọ̀. Ọ̀rọ̀ tí Fìràwọ̀nà wa sọ lákọ̀ọ́kọ́ sẹ́ ń gbọ́ sẹ́ mà pé Fìràwọ̀nà sọ pé wàfàlítà fàlà taka alámúnú rabbika fina wàlídà yàyí ká àti tọ́ ó sèrè gúnlé lérí àbí Àmọ́ ọ̀rọ̀ tí ó padà wá sọ pé wa anta minal kafirina, ó mú Musa sàròyé wípé lóòótọ́ mo ṣe ń tó ní mo ṣe, àmọ́ ń gba àwọn èèmọ̀ ni Ọlọ́run ti padà wá fún mi lọ́gbọ́n, ó yìí ti kọ́ mi máa ṣe, ó yìí ti gbé rìsáàlà fún mi. Ó ẹsẹ̀ wá fẹ́ náà ń kò bókò, àwọn èèyàn ń bẹ́ ń bẹ́ o, àwọn èèyàn pọ̀ o.
Masha Allah.
Kì í sọ̀rọ̀ fún wọn àti Fìràwọ́nà nìkan, gbogbo òlú lọ́wọ́ àmẹ́ àwọn bẹ́ ọdún wájú Fìràwọ́nà wọn jọ ń fà ní munasọ́ra ni, munasọ́ra àlàníyà ni, kì í ṣe sìríyà, ní gbangba ni, physical debate, argument. So ngbà Musa fẹ́ nà ń kòbókò padà lérí èyí tó ṣèrègùn lákọ̀ọ́kọ́ hùn. Wàtílíkà wàtílíkà ni'matun, dáadáa tó ṣe tó ń fi ń ṣèrègùn, tẹ̀múnú àlàyé, oore tó ṣe fún mi tó ń ṣèrègùn lémi lérí wípé ìmọ̀ oore tó ṣe fún mi.
نعمة تمنها علي أن أبت بني إسرائيل.
Àní abadi tàbá ní Israel, àní abadi tàbá ní Israẹla, ṣe bí oore ń ṣe bó kọ́ ọmọ Israẹli lẹ́rú náà ni, ó sọ pé òun ṣoore fún mi, ṣe bẹ́rù ló kó mi.
Masha Allah.
Sọ wá ṣe ń wí lílì ni, ọ̀sánù yá mi ni, ọ̀sánù yá mi, ebi wọn lọ ní kí wọ́n máa pa gbogbo ọmọ tí wọ́n bá bí, ṣebí náà níyà mi. Musa ẹsẹ̀ wá tú àṣírí, ebi náà níyà mi fi gbé mi sínú àpótí, tápótí gbé mi wá bí ọ̀kẹ́kẹ́ ọ̀dọ̀ rẹ, náà fi wá gbé ọ wá bá mi nú ilé. Ṣebí ìyá mi ń bẹ láyé, àmọ́ oko ẹrú ni mo dàgbà sí, tọrọ mú gbogbo ọmọ bàní Ìsìráìlà lẹ́rú ni. Ìjọ òun ni, ìjọ òun gan-an iná ni Fìràwọ́nà tó mọ̀ yìí pé ókè ara ọmọ Ísírẹ́lì ni ọ́ ọ̀gbọ́.
Akramakumullah.
Ibi tí Fìràwọ́nà ti mọ̀ nù.
Masha Allah.
Fìràwọ́nà mọ̀ tẹ́lẹ̀ tí Musa fi sáko ń lù kọ́ mọ̀ pé bàní Ísírẹ́lì ni, ọmọ pé ìrànà bàní Ísírẹ́lì ni. Musa wa ni a tíríkà ní mọ́tò tẹ̀múnú àláyà, dáadáa tó ṣe tó ń ṣèrègùn ẹ̀ yìí, a ní àbádìtà bàní Ísírẹ́lì, ṣe bó kó ọmọ Ísírẹ́lì lẹ́rú náà ni, ó jẹ́ wọn nísìnyí inú kó wọn lẹ́rú ọ̀hún tó ní wọ́n máa pa ọmọ tí gbogbo bàní Ísírẹ́lì bá ń bí, ṣebí náà ni òun náà fi di pé òun dọ́dọ̀ rẹ̀, ebi ẹrú náà lòun náà lọ́dọ̀ rẹ̀, òun á máa jọ́ ọmọ rẹ̀, ìtọ́ ẹrú náà ló sì tọ̀hún. Á Fìràwọ́n náà wò pé ọmọ burúkú lọmọ yìí o.
Qala Fir'aun.
Ẹwu ẹwu àgbákò ọ̀rọ̀ tó fi tó nu ọba. Fìràwọ́n náà wá ń sọ pé
Wa ma rabbul alamin.
wà má rabbul alamin, ọba tó dá gbogbo ayé. Ń gbọ́ lẹ́ẹ̀kan tó ń sọ pé ọba kan ń bẹ tó dá gbogbo ayé, ta lọ́ba náà? Ìwọ Musa, ta lọ́ba òun sọ fún mi.
قال رب السماوات والأرض.
Musa ń wí pé Rabbu samawati wal ardi, ọba tó dá gbogbo ayé, òun lọ́ba tó dá sánmà méjèèje àti ilẹ̀ méjèèje, wa ma bainahuma.
السماوات والأرض وما بينهما
Òun ló dá àwọn Fìràwọ́nà tó ń bẹ lórí àga tó jòkó yìí, bá bẹ sánmà rẹ̀ lọ́wọ́ yìí, ebéèrè ilẹ̀ ló gbàgà sí òun lọ́dọ̀. Musa ẹ mọ̀ pé líìnù ní kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀, Musa ń kọ́ ń fẹ̀lẹ̀ mu tọ́lọ̀ ní ọkọ́ fẹ̀lẹ̀ mu. Nígbà Musa rí pé kò ní gbọ́, ọfà òun òkè díẹ̀, ó ní ọba tó dá ìwọ gan tó jòkó lórí àga yìí lọ́ba tí ń wí, òun lọ ń bọ̀ farabalẹ̀, òun lọ́rọ̀ mi ń sẹ́ sí ọ.
وما بين
Ó ní ń sọ fún wọn pé okú òun bí òṣì, ó ní okú òun bí òfò, ó ní okú òun bí àdánù tó wà, ó ní okú òun bí ẹbọ, ó ní okú òun bí orò, ó ní okú òun bí gbogbo nǹkan kí nǹkan tó jòkó lé tó ń pè lọ́lọ́run. Ó ní ọmọ pèrè lọ́lọ́run máa kó o sì tú àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀, kó túkùn lọ́rùn wọn, kó sọ wọn dọ́mọ.
Masha Allah.
Ọba mi, ọba tó rán mi nù ni.
إن كنتم موقنين.
In kuntum muqinin, ọba yẹ kójú rẹ bá là tó dá nǹkan gidi mà, ọmọ yìí kọ́ bá kan bẹ tó ju ọlá àti ẹ̀ tí wọ́n lọ sọ́lá lè yìí tó ń lò yìí, ọlá tó jòkó táwọn èèyàn jòkó tì ọ́, ọba tèmi ń sọ yìí kò sẹ́ni ó jòkó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun nìkan ló jòkó lérí ọlá tiẹ̀, ìbá àyàn ló jòkó tì wọ̀ yìí, ọlá wo nù sọ́lá nìyí, ọlá tó yẹ pé tó bá fẹ́ sùn àwọn kan ní odò tí ọtí ọmọ sọ kọ̀sọ́lá kankan níbi kẹ́ni tá a gbé ságọ́ ọlá kó fẹ́ sùn lálẹ́ kó tó ní security lẹ́gbẹ̀ẹ́ sọ́lá nù tó yẹ pé security tó lè pa ọ́,
لا إله إلا الله.
Masha Allah.
a sì ń tanra wa, àbí bàbá wa ẹ wá ní our excellency governor ẹgẹgẹ ẹgẹ, àwọn gómìnà àwọn kan ó dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n ń pè wọ́n ní kinní kan bánsà kọ́ gómìnà máa lo bánsà rí bánsà bò, àwọn ó dúró tì wọ́n lẹ́yìn, àwọn SS tí dúró tì àwọn gómìnà lẹ́yìn wọn, èyí wọn jẹ́ ó jẹ́ wọ́n mà wípé ọlá àwọn ò ju bí wọ́n wà lọ. Àwọn tí ń dúró ti pírẹsidẹ́ǹtì lẹ́yìn wọn jẹ́ àmà pé ọlá àwọn ò ju bí wọ́n wà lọ. Ẹni tọ́lá rẹ̀ ju gbogbo ayé lọ, òun lẹni ó dá dúró lọ́hùn nìkan tí ò lẹ́ni tí ń sọ.
ما شاء الله.
Allah jalaluhu.
Ó sì ń sọ gbogbo nǹkan.
Ọgbọ́.
Hayyakumullah.
Ẹ sì ń sọ gbogbo nǹkan. Torí bí èèyàn bá ti ga débi ọlá kan dé, o ò lè dárìn mọ́ fúnra rẹ̀. Àfi káwọn èèyàn tẹ̀lé ọ. Tí wọ́n bá ti ń bọ̀ nísinsìnyí ní ọmọ ọdún hóhó, sìnrìn tó ń dùn ń dẹ́rù ba àwọn kan kalẹ̀ ni. Sìnrìn wo lọ́lọ́run fún?
Allah. Káàfi bẹ̀rù ẹ̀.
Táàbí bẹ̀rù ẹ̀. Sọ́fàn sìnrìn sí wa ni ká tó máa bẹ̀rù ẹ̀. Ẹ bẹ́ẹ̀ yẹn bá sì lóhun ọ̀bẹ̀rù rẹ̀ tó ló ṣe gírí máa ń ká yín sí, a sì mọ́ ọmọ rẹ̀ kan ayé lọ́rùn.
La ilaha illallah.
Ọba tún sunkún, ọba tún sunkún, Ọlọ́run wa dún bí ayé rẹ̀ pé ah, èmi ọba ọlọ́lá, èmi náà mo tó ṣe bẹ́ẹ̀. Nígbà tó o ti pè mí pẹ́ ni, o ti dákọ̀ mí pẹ́ ni, mo fi ní kí wọ́n bá ń yanjú ọmọ rẹ̀ kan wá. Ẹ mọ́ ọmọ rẹ̀ kan wá. Ọgbọ́ ó tó dákọ̀ mi láàrin ibijọ́ mẹ́ta.
Akramakumullah.
Ìjọ tọ́lọ́run bá rí pé àwọn èèyàn ti Ọlọ́run o, Ọlọ́run o, ọba ti tóbi jọ́ mélòó kan, wọn ò gbọ́, àtúnṣọlá kan, akẹ́ àgbákò kékeré kan tiwọn.
Masha Allah. Jalla jalaluhu.
Wọn kálukú tó wá pé Ọlọ́run o, bí nǹkan kan aburú kan bá ṣẹlẹ̀ sí wa tá à ń kí bí Ọlọ́run o, àsìkò ńlọ́lọ́run ni a ẹ̀ka rè.
Qala Hayyakumullah.
Kọ́símù. Ọgbọ́.
Àgbọ́yé sà.
Òun ni wọ́n fi nǹkan ṣe gbogbo kó wá, ta lẹni tí ó fi nǹkan sọ̀rọ̀?
Jalla jalaluhu.
Ọba tí ó pa ọmọ ẹnìkan tó ń tọ̀ wọ́n máa sunkún lọ́wọ́, ayò tó pa mí. Kò tí ì dákẹ́ ẹkún ọ̀kan, ó tún ní ẹsẹ̀ kan sí.
Allahu akbar.
Ọba tó wu ẹni tó bí ọmọ 12, ó wò kalẹ̀, méjèèjìlá sì gbẹ̀yìn rẹ̀. Ẹni ó bí ẹyọ ọ̀kan kò sì jọ gbẹ̀yìn ẹ̀.
Allah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ọlọ́run a sì máa dára, a fún ẹlòmíì lówó, kò ní fún lọ́mọ. Yóò fowó tọ́. Yóò wá bùn ẹlòmíì tálíkà tí ọmọ tí ò lè bọ́ ẹnu ara rẹ̀, yóò wá fún lọ́mọ méje. Yóò ṣe máa lè gba báárà kó tó fún àwọn ọmọ. Ẹni tí ò ní gba báárà kó tó fọ́mọ lóúnjẹ ni ò fún yìí.
La ilaha illallah.
Bí ti ṣe nu. Ìgbà míì ń bẹ kò ní fẹ́ lòmíì lówó, kò tó ní fún lọ́mọ.
Subhanallah.
Ẹ wè mọ̀ yẹn yẹn. Ẹlòmíì a sì bùn lówó, àtúbùn lọ́mọ.
Masha Allah.
Ẹ yóò kó méjèèjì tí yóò wá kóòtì, yóò tún wá fún lálàáfíà tí èlò, yóò tún wá bùn ní ẹ̀mí tí ì náà dalẹ̀.
La ilaha illallah.
Jalla jalaluhu. Jalla jalaluhu.
Ògbọ́mọ ni yóò tún wá yàn, wọ́n tún wá yanjú. So bọ́lá ohun tí tó nǹkan rẹ̀ nù ni Fìràwọ̀nà ń sọ, Musa sọ fún Fìràwọ̀nà pé ọba tí ń wí nù.
Qala liman hawlahu.
Qala liman hawlahu. Fìràwọ̀nà wá ń sọ fún gbogbo àwọn abáǹgbọ́ láti ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ̀ wípé.
Ala tastami'un.
Ala tastami'un. Ẹ farabalẹ̀, ẹ yàtọ̀ fún ala tasma'un. Ẹ jẹ́ n tuntun yẹn fún yín. Tí wọ́n bá ní ala tasma'un, ẹ gbọ́n tí ń wí ni. Ala tastami'un. Sẹ́ẹ̀dẹ́tílẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́n tí ń wíyé. Ìtumọ̀ tastami'un nù ni. Tí wọ́n bá ní istama', ọ farabalẹ̀ gbọ́, ọdẹ tílẹ̀ gbọ́. Sẹ̀míà ọkàn gbọ́ lásán. Torí ẹ̀yàn máa kéwú.
Qala rabbukum.
Musa wá ń sọ wípé rabbukum, ọba yín tí ń sọ yìí, ọba náà lọ́ba rẹ̀. Wa rabbu abaikumul awwalin. Rabbukum, òun náà lọ́ba tó ní yín, tó ní yín, tó dá yín, tó mọ̀ yín, tó mọ̀ yín. Wa rabbu abaikumul awwalin. Qala rabbukum wa rabbu abaikumul awwalin. Wọ́n sí owó kò bókò tí ọ̀dà. Wọ́n ní rabbukum, òun lọ bá yín gbogbo yín tẹ́ dúró àtẹ̀yìn tẹ́. Wa rabbu abaikum, abaikum múlẹ̀ awwalin, àwọn bàbá ńlá bàbá yín, ẹ wo nǹkan. Ẹ wọ̀rọ̀ tó gba ẹnu Musa àtàwọn bàbá yẹsà àtàwọn bàbá ńlá bàbá yín. Àti pẹ̀lúpẹ̀gbẹ́ bàbá ńlá bàbá yín. Ìgbìlá ọ̀dà ni èmi lọ ń bá yín báwọn. Musa wí bẹ́ẹ̀.
Qala.
Fìràwọ̀nà wá pé.
Inna rasulakum alladhi.
Ẹ̀hẹ́n, ọmọ pé ń bọ̀ gbólóhùn tí Musa fi kọlifáì rẹ̀ pé ọba yín àtọ bàbá ńlá bàbá yín, ẹnu gbólóhùn bàbá ńlá bàbá yín wọ́n bí Fìràwọ̀nà nu, òun náà wá fẹ́ dá ọ̀rọ̀ padà. Ẹ wò bá ṣe ń jọ jù síra wọn.
Inna rasulakum alladhi.
Ursila ilaykum lamajnun. Fìràwọ̀nà wá ń sọ fún àwọn tí wọ́n tẹ̀lé, ọ ń sọ fún Harun. Ó ti bá wọn.
Ni wọ́n á sọ fún un pé inna rasulakumul ladhi ursila ilaykum.
إلى إليكم.
Òjíṣẹ́ tẹ́ ẹ ní Ọlọ́run rán sí yìí lámàjìnnú, ó ní skánskan. Bí ọba ní skánskan, kéèyàn máa pọn baba ńlá baba èmi odidi Fìràwọ́nà lójú mi yà yìí.
لا إله إلا الله.
Ẹ rí pé ó ní skọ́skọ́ díẹ̀.
Ó ti orí rẹ̀ ti dálẹ̀.
Orí ẹ̀ gbálẹ̀ fa. Èmi lọ ń bí baba ńlá baba mi. Nígbà tó wí bẹ́ẹ̀, Musa náà tó dúró. Kí ni Musa wí?
قال رب المشرق والمغرب
Àná Musa wí pé ọ̀dà ìwọ Fìràwọ́nà, má bínú tó bá jẹ́ pé mo fan pọ̀rípọ̀ gba baba ńlá baba rẹ ni. Ọ̀dà Rabbul mashiriki wal maghrib.
المشرق والمغرب
Ọba tí ń wí fún ọ yìí, òun náà lọ́ba tó ní ibùyọ oòrùn, òun náà sì lọ́ba tó níbi tóòrùn ti ń wọ̀ o.
وما بينهما
Bẹ́ẹ̀ náà hàn máa àti tí ń bẹ láàrin méjèèjì nǹkan tó.
إن كنتم تعقلون.
Gbàjọ́ padà tó wá gbà ẹ̀wọ̀n ẹ̀kọ́ ní kọ́ má bínú pé òun fún bàbá ńlá bàbá àbí ẹ̀kọ́ ni ọ́ ní ẹ dákẹ́, má bínú, yes sir, ẹ má bínú pé I'm sorry to say that statement. Ó ti yẹ ma, I'm sorry, I'm sorry, but Ọlọ́run tí ń ròyìn yìí, òun ló ní buyọ̀ òrùn, òun ló bínú bu òrùn. Nǹkan tún tá a kìlù bẹ́ẹ̀ni yín bá pé sá.
لا إله إلا الله.
Ẹ̀ jáwé
Ẹ gbọ́, bẹ́ẹ̀ni yín bá pé sá. Ah, Fìlàwọ́dà kọ́sìm Fìlàwọ́dà tún ní ah.
أكرمكم الله. What?
What?
What is surprise?
Èwo la wí yìí, èwo ló tún wí yìí? Èmi ni tẹ́lẹ̀ ń bá tó pé sá. Ẹ̀wọ̀n Musa sí ń na Fìràwọ́nà ní ọ̀rọ̀ ní kò bókú ọ̀rọ̀ tá ń tó bẹ́ẹ̀ tí ó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ má lónìí. Kọ́ wa sọ bẹ́ẹ̀ sí pírẹ́ńtì àbọ̀bà lù pé ń kún tún ta kìlò ẹ bá ní ò ní délé.
Ẹ mọ̀ tẹ́ ń ṣe sá.
Ó tí ò lè kéré.
Àmọ́ farabalẹ̀, àmọ́ àwọn àfa àtàná bẹ́ẹ̀ pọ́lọ̀ ń lọ́ra wọn ń sẹ́, àwọn ń sọ bẹ́ẹ̀ síwájú ọba,
Hayyakumullah. Rahimahumullah.
الله.
wọ́n yìí sọ bẹ́ẹ̀ wájú gómìnà àtàwọn pírẹ́sẹ̀tì ayé. Wọ́n là wá sí wọ́n là fún wọn tí nǹkan kan ò sì ní ṣe. Àmọ́ àtó bẹ́ẹ̀ má lónìí, a lè ṣe bẹ́ẹ̀ má lónìí tọ́ra torí gbogbo ń tá a là ń jẹ́ kì í à ń jíṣẹ́ fúnra wa ní èyí tọ́lọ̀ wọn ọ̀ràn wa lọ́pọ̀ tá à ń jẹ́
Àkúnjẹ. Àkúnjẹ.
àtàkùnjẹ tá a jẹ àwọn tó jíṣẹ́ nítorí tọ́lọ̀hún rí.
Hayyakumullah. Hayyakumullah.
Fìdá Musa tún ní ẹ bá ṣe làákàyè tí làákàyè bá ọba tí mú òòrùn yọ tí sì ń mú òòrùn wọ̀, òun lọ́ba tí ń sọ fún yín.
قال لئن اتخذت إلها غيري
Fìràwọ̀nà wa ń sọ fún Musa wípé làyín ní takásíta ìlà àǹgẹ̀rì. Ìwọ Musa, èyí tí mo fẹ́ sọ fún ọ, gbogbo èyí tó ń wí wọn kàn mí, tó ọba yẹn tún lè fẹnu sọ wípé Ọlọ́run kan tó ń bẹ lẹ́yìn èmi Fìràwọ̀nà, tó ọba yẹn lè sọ láàfin mi yà yìí,
لأجعلنك من المسجونين.
máa pàṣẹ fún àwọn akíní kí wọ́n lọ jù ọ sínú túbú. Bá ní wọ́n jù ọ bẹ́ẹ̀, ibẹ̀ ló kù sí, ẹ̀wọ̀n ló kù sí. Tó ọba tó bẹ̀ kó tún fẹnu ara rẹ̀ sọ.
قال أولو جئتك بشيء مبين.
Musa tí ó bẹ̀rù nǹkan kan àfọlọ́hun.
ما شاء الله.
Musa tọ́lọ́hun tẹ́ pé Ọlọ́run lọ́rọ̀ ń sẹ́, kò sì bẹ̀rù nǹkan kan àfọlọ́hun. Ọlọ́run ti dé sí lọ́dọ̀.
كرامكم الكريم.
Ànábì Musa èyí tó fi sọ wípé ẹ lè tì mí mẹ́wọ̀n, Musa kan tún ní awàlà àwòláwùjí túkà bìṣẹ́ ìn.
أولو جئتك بشيء مبين.
Túmọ̀ rẹ̀ kí n wọ̀.
Ṣé yìí tí mú òótọ́ tí ó fojú hàn pàyànpàyàn wá?
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, ọ̀gbọ́.
أكرمكم الله.
Ṣe rí alukur'ani tútú ó ti bá wọn ọ̀rọ̀ mọ́ ka tẹ̀fsírì mọ́ ka kìíní òde bí alukur'ani ẹni ọba wu Ọlọ́run ní fún ní màánà rẹ̀.
ما شاء الله.
Awàlà òjì ìtúkà bí shay'in mubin ń bọ̀ wá ńgbà tí ń sọ bẹ́ẹ̀ tí Fìràwọ́n náà wípé tó ọba tún dákọ pé ọba kan bẹ láàfin mi yà yìí, ọ ní awàlà òjì ìtúkà bí shay'in mubin. Ọbẹ̀ tú ni ọyá tú.
Ṣé nítorí pé mo mú nǹkan tí ó tún ju tiẹ̀ lọ wá fún un?
Alóòrí tú, kò sẹ́ni ó lè rí tú ní gbogbo yín àfi tí ń bá tú fún yín nísìn.
حياكم الله.
Bẹ́ẹ̀ bá sì lè tú, ẹnìkan jáde nínú kó tú, ẹni ọba rí tú bẹ́ẹ̀ ń fún 10,000.
الله.
Kò sẹ́ni ó lè tú ní yín.
أكرمكم الله.
Awàlà òjì ìtúkà bí shay'in mubin. Èyí tí Musa fi máa ba hagiu, Musa wá ní awàlà òjì ìtúkà bí shay'in mubin, tí ń bá wá fún ọ ní nǹkan tí ó fi hàn ọ́ kọ́, tí ó di ọmọ ńkọ́ ọ̀gbọ́. Làòjì ìtúkà bí shay'in, tí ń bá mú nǹkan kan wá fún ọ mubin, jọ àbá náà ń tẹ̀ ń sọ yìí wípé Ọlọ́run ló rán mi lóòótọ́, tí ó fojú hàn kọ́, tí ó fojú hàn kọ́.
Tí yóò fi hàn ọ́, tó fi mọ̀ wípé Ọlọ́run ló rán mi lóòótọ́. Tí n bá fún ọ ní nǹkan kọ́.
Qala fa'ti bihi.
Òun nù ni.
In kunta mina
Ọgbọ́. Ṣé ẹ ti gbọ́ màá náà Al-Kùránì báwọn? Àwàlà ojí túkà tí ń bá wá mú wá fún ọ ń kọ́ bí ṣe yìí mọ̀ bí. Nǹkan tó fi mọ̀ sẹ́mà pé Fìràwọ́nà ti ní wípé tọ́ba yìí tó dákọ̀ Ọlọ́run kan òun ó jù sẹ́wọ̀n. Mùsá ò sì fẹ́ wẹ̀wọ̀n. Kò tó bẹ̀ kó tó sọ pé ọ̀rọ̀ bù kínní kan mọ́, kò gbọ́dọ̀ tó wíwẹ̀ wọn yọ lẹ́wọ̀n lóòótọ́. Ayé bẹ̀ kọ́. Kò sì fẹ́ dákẹ́ sí Ọlọ́run. Lọ́wọ́ wò pé ó ti tásìkò kí n lo kinní tọ́lọ́run fún mi yìí. Kí n dá kinní tọ́lọ́run fún mi wò kó fi màá yí pọ́lọ́run lọ́rán mi lóòótọ́. Ọwọ́ ní àwàlá ó jí túkàbí ṣe ìmọ̀ bíi. Tí n bá wá fún ọ ní nǹkan tí ó fi gbà wípé òun lọ́rán mi, tí ó fi hàn ọ́ báyìí wípé á ìdásí ara mi jẹ́ ńkọ́. Fìràwọ́nà ni Fìràwọ́nà bá tún jòkó jòkó.
Qala fa'ti bihi.
Kọ́ọ̀lá Fìràwọ́nà bá ń sọ pé fàátì bìhí. Ọya mú nǹkan náà wá kó fi hàn wá kí gbogbo ayé ó rí nísìn. Nǹkan tàmí náà bọ̀. Òkè síbi tọ́rọ̀ dé nìyẹn àbí tọ́wá ẹ̀kú òótọ́ lọ bá mìn. Ọya mú wa. Àmọ́ tọ́ bá dán kinní kan wòye àyè tí ọba lọ, wà lẹ́wọ̀n o. Ó mọ̀ wí bẹ́ẹ̀.
Fàálìkọ̀ àsọ́ọ̀hù.
Fàálìkọ́ àṣọ ù, fàálìkọ́ àṣọ ù. Musa bá mú ọ̀pá rẹ̀ tó gbà lọ́dọ̀ Ṣùáìbù. Èyí tọ́lọ́hun ní kí ọdán wò níbi òkè Túrì Sínà. Ó wá mú ọ̀pá náà, àlùkọ́ aṣọ ò, ó wá ju ọ̀pá náà kalẹ̀.
Fàìdá Thu'banun mubin.
Ìyá. Fàídà àhíyá sù'bánun mubin. Fàídà àhíyá sù'bán, ọba di ejò sèbé. Mubin. Tí ń fi Ọlọ́run fi hàn àwọn èèyàn báyìí. Bó ti jùlẹ̀, ejò ń ṣe báyìí. Ní wọ́n ń lérí kọ̀kọ̀. Ń lérí kọ̀kọ̀. Lóòótọ́ ká má parọ́. Fìràwọ́nà náà dọ́gbọ́n ṣe sẹ́yìn díẹ̀ báyìí. Àwọn tó wà ń bẹ̀ náà ń kálukú wọn náà ṣe báyìí. Yà á, wọ́n ṣe báyìí. Yà á Musa, èwo lè yí? Ọ̀yà mú nkẹ́, mú nkẹ́, mú nkẹ́. Náà.
Wa naza'a yadahu.
Gbàtọ́ wa, pé Musa ò sì ti bẹ̀rù mọ́. Pẹ̀lú àṣẹ pé kí bẹ̀rù ó kù lára rẹ̀, ìbẹ̀rù ti kú. Musa kàn tún kí nǹkan rẹ̀ padà ni. Ọba tó dọ̀pá, ọba fi nǹkan ẹ̀ bá, ọba fi nǹkan ẹ̀, ó fún Haruna ní ọ̀pá pé ìwọ mú lọ́wọ́. Musa ń bọ̀, Musa ní kì í tán. Ọ̀kan nù. Inú mẹ́sàn-án méjì náà ní ìdánwò yá yìí.
Hayyakumullah.
Wà nasa àyàdàhù. Musa wá ti ọwọ́ ẹ̀bọ abíyá báyìí, ó wá yọ ọwọ́ náà padà. Fàyídà àhíyá abẹ́ẹ̀dọ́ lin-nadirin. Fàyídà àhíyá abẹ́ẹ̀dọ́ lin-nadirin. Ẹ̀wọ̀n kẹlẹ̀ nasirin náà níbà. Sẹ́ni bó ti ṣe báyìí, ó di bẹ̀yìn dọ́hùn, ó ń kálukú ọ̀wá rí nàá ká, ìwọ Musa ń bọ̀ lọ́wọ́. Ẹ ṣe ọ́ àríná báwo, Fìràwọ̀nà gan orí náà ń ṣe báyìí ni pé, ẹ ṣe ilé ìwò tún lè yìí. Gbogbo bẹ wá funfun pẹ̀yẹ̀wò, ó ju alójìn lọ times 10. Ìwọ̀n mú gbogbo nkálukú lójú wọn. Wọn àní ọ̀pá, àní ọ̀pá náà, paná, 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 paná. Wọ́n ń gbé paná, paná. Musa kan ọkàn fi gbára báyìí ni. Wọ́n wá di pé gbogbo ẹ̀ bá kú mbẹ́.
Qala lil mala'i hawlahu.
Fìràwọ̀nà tí ò ní rànú Ọlọ́run. Tá a ti kọ́ pé ò ní rànú Ọlọ́run. Gbogbo ẹni bá rá mi Ọlọ́run tó bá tó lóun ò rí Ọlọ́run lára mi rẹ̀, ẹ sọ fún tọ́hún pé ò ní rànú Ọlọ́run.
Allahu Akbar.
Ọgbọ́.
Hayyakumullah.
Fìràwọ̀nà ńgbà tí ó sọ̀rọ̀ lẹ́yìn pé ó ti rí nǹkan méjì tó lóun mú wa tó sì mú wa fún ọ. Ńgbà Fìràwọ̀nà ó tó sọ̀rọ̀, ó wá wo gbogbo àwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀. Fìràwọ̀nà wá sọ fún wọn pé ẹ rí n tó kù báyìí nísìn.
Inna hadha
Inna hadha.
Alim.
Inna hadha, ẹ̀rọ ọmọkùnrin tí ń tọwọ́ babíyá tí ń du ọ̀pá rẹ̀ tí gbogbo ẹ̀ ń dojú. Lasahirun.
Alim.
Alimu ti àyín àbí. Lasahirun. Òpìdán. Alimu ọmọ nípa idán tààrà. Kí ló fà tó fi pè lópìdán ni wípé ìlú Fìràwọ́nà Mazari yẹn, idán ni wọ́n gbójúlé. Ẹntì ìlú kọ̀ọ̀kan bá sì máa ṣe lọ́lọ́run máa fà nábì kọ̀ọ̀kan láti fi bá wọn jà. Torí pé idán làwọn gbójúlé, bí kò sọ àrókùndejò, kò sọ pàrólẹ̀, kò sọ ńdè lẹ̀. Ó ti bá wọn, bí àwọn kìnìún ọmọ àwọn ejò, àwọn kìnìún ọmọ wọn máa di kìnìún di gbogbo ẹ̀. Lọ́lọ́run fi náà ìwọ náà mú yìí tí ó fi pàdé wọn lọ. Ọ̀wà ni òkú idán lọkùnrin yìí.
Òun tó wá mọ̀ ń pa iná jà àwọn tí ń bẹ́ lu yìí gan lọ.
يريد أن يخرجكم من أرضكم بسحره.
Ọfẹ́ lé ikú o nínú ìlú Masari yìí pẹ̀lú dán tó mú wá bá wa tí ń bẹ lọ́wọ́ ẹ̀ náà.
فماذا
Fàmádà ta'murun, fàmádà ta'murun, fàmádà ta'muruna. Àbí kílẹ̀ ti rò ó, kílẹ̀ bó lẹ rò ó sí? Ẹ̀yin èèyàn mi, bó lẹ ṣe rò ó? Ẹ̀rí kọ́ fẹ́ dọ́gbọ́n lé yín kú nílùú ìlú Masari, kọ́ wá gbà lu Masari lọ́wọ́ wa. Fìràwọ́n náà wá da ọ̀rọ̀ síbẹ̀ ni. Inú wa bì.
قالوا أرجه.
Ẹ̀ ń bọ̀, ẹ dá a dúró mbẹ̀wò. Ẹ padà síbi súrátù Gáfìr, súrà wọlé yìí. Ẹ padà síbi súrátù Gáfìr. Ẹ àtúnkù yà yìí. Àti kú àti tẹ́tọ̀ ẹ àti lo tọ́ha, àti lo kọ́sọ̀s, àti lo ṣuara. Ẹ wá àti lo húdù àbí ọ̀rọ̀ Musa náà sì ni. Ẹ wá padà síbi Gáfìr bá ti máa tì í bọ̀ra wọn nù. Títàn ó fi títàn fẹ́ ó fi jáde. Ẹ dá yẹn ọdún bẹ̀rù náà. Ó ṣeé ṣe ká tún padà síbẹ̀, àmọ́ ẹ dá dúró náà. Ẹ lọ sí.
ولقد أرسلنا موسى بآياتنا.
Rárá. Àyà kelónú?
آية 23.
Àyà 23 àbí ọ̀yà lọ bí 25, 25 náà.
فلما جاءهم بالحق من عندنا وقال فرعون ذروني أقتل 26.
Lọ lọ 26. 20 kí ló pé? Ẹ bá ń lọ súrátù Gáfìrì àyà 26.
وقال
Fàkọ́lá Fìràúnà, Fìràúnà wá ń wí pé ìgbà tí Musa sọ gbogbo ń tọ́sọ tán yìí, inú wa bí Fìràúnà, ìwà ń wí pé dàrúni àkìtùlù Musa, dàrúni àkìtùlù Musa. Fìràúnà wá ní ẹ fi mí lẹ̀, ó wá dìde lórí àga pé sàrúni, ẹnìkan má bẹ̀ mí. Ẹ gbọ́.
حياكم الله.
Àkìtùlù Musa.
موسى.
Sàrúnì, bó pè ní àkìtúlù bákan náà, bó pè ní àkìtúlù bákan náà.
حياكم الله.
Ọ̀gbọ́.
أكرمكم الله.
Sàrúnì, ẹ fi mí lẹ̀, akitul Musa, ipa Musa yìí. Ẹnìkan ọmọ bẹ̀mí, òní ni Musa yóò kù. Bẹ́ẹ̀ ni mo sọ, Fìràwọ́nà ni òní ló kù. Èmi ní ń sọ̀rọ̀ tó ń bá mi dírágì. Ó tún wá gbé idán wá bá mi láàfin. Èmi tó yẹ pé mi gan òun gan Fìràwọ́nà lóun gan ni dẹ́ bàbá dán. Idán tó ju dán lọ. Ó tún wá gbé idán wá bá òun lé. Àyà ò tí ẹ̀ ká ọ́. Ẹ fi mí lẹ́nìkan má bẹ̀ mí o. Akitul Musa. Òní lòun ọ̀pá Musa. Wal yad'u rabbahu. Etí oníjó wọn lè, etí oníjó wọn pa, òun ni kó lè pe Ọlọ́run tó ránṣẹ́ wá. Ẹ̀ ń bọ̀ wá fà. Ó ní tí oníjó wọn pa ni pé kọ́lọ́pọ̀ ní tó ránṣẹ́ wá, ọba tó lọ́rọ̀ òun. Tọ́ba tọ́ran ọba ti lè dé yà yín kọ́ tẹ̀lé wá pé mi mọ̀ràn Musa òkú. Ẹ wo àkọ́ndíṣàn tó lágbára.
Lágbára abala kọ̀díṣẹ́.
Ọlọ́run ọ̀pá.
إني
Fìràwọ̀nà farabalẹ̀, Fìràwọ̀nà burúkú ọ. Ẹ gbọ́dọ̀ bá ń pè yẹn Fìràwọ̀nà. Ó kọ tí ọ̀dà ni. Gbogbo ẹni tó bá rí láyé tí wàá rẹ̀ ọba ti dá, tí ọba ti níwàá rẹ̀ lọ́wọ́, ẹ pè é ní Fìràwọ̀n. Gbogbo aláburú ayé ò ní sẹ́ kó fèrè jiyàn àbí kó dá sẹ̀ríà. Gbogbo ẹni ọba ti fẹ́ràn sẹ̀ríà púpọ̀ jù láyé, tipátipá ni àáfà tó bá fẹ́ràn kó máa fi nákàlí dá sẹ̀ríà fáwọn èèyàn, tipátipá ni ó fi lọ́mọ kan tí wọ́n fẹ́ lè rò pé eléyìí fẹ́ ọfẹ́ bọ́ sí i, tipátipá ni. Ọwọ́ àánú tá a fi dá èèyàn àáfà mọ̀. Tá àáfà bá fẹ́ràn kó máa lo kòbókò púpọ̀, ó ti yé báwọn, ẹ̀yìn ní máa sọ. Ẹ bá ń sọ̀rọ̀ ṣe kàádàm nísìn. Ẹwẹ̀ yín. Nàkíbùlà, àbá Nàkíbùlà sáà náà ẹwẹ̀ yín wọn. Gbogbo ọmọ tí bàbá Nàkíbùlà Asrafi bí látòkè délẹ̀ àfà ní gbogbo wọn. Wọ́n sì bá yé mu. Bẹ́ẹ̀ ni Mọ̀lánà Ṣéhù Sásìlì. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àfà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí wọ́n lọ. Àwọn kan sì ń bẹ tọ́já sí pé wọ́n ti lọ tán. Wọ́n lọ ti gbogbo tí wọ́n ní ni kò ṣẹ́kù lẹ́yìn wọn. Ó di bẹ́ẹ̀ bá ṣe lọ sí ni. Fìràwọ́n náà ó sì agbára ẹ̀ lò púpọ̀. Ó lóun ó pa Musa. Kọ́ lọ pe Ọlọ́run wá ní oníjó kú. Wà inni.
إني أخاف أن يبدل دينكم.
Èyí tí mo fi ní ẹ fi mílẹ̀ kẹ́ ẹ má dá sí ni wípé bí n bá pa yóò change ẹ̀sìn má wa lọ́wọ́ o.
أو
Ń bọ̀, yóò change ẹ̀sìn má wa lọ́wọ́.
Kò ní jẹ́ àsìn ní táwọn bàbá wa gbé kalẹ̀ táwọn sì máa wò òun ọ̀yànjú ẹ̀ lónìí o. Àwọ̀
أو أن يظهر في الأرض الفساد.
àrídìlfàṣà àwọ̀ àyùsíhìrà fil àrídìlfàṣà.
الأرض الفساد.
Yùsíhìrà fil àrídìlfàṣà yóò kírètì ìbàjẹ́ sínú ìlú yìí, yóò ba ìlú yìí jẹ́ mọ́ wa lọ́wọ́ o. Kò ní jẹ́ àwọn ọmọ gbọ́rọ̀ sí wa lẹ́nu mọ́. Ó ti wà torí tó tún gbédè yìí lágbára o. Fìràwọ́nà sọ bẹ́ẹ̀.
وقال موسى.
Wàkọ́lá Musa, anábì Musa wá pé èmi Musa ustubira bí ẹ̀wọ̀n nǹkan ustubira bí mo wá sọ pẹ̀lú ọba mi wà rabbi kan ẹ̀wọ̀n nǹkan etí Fìràwọ́nà ìfẹ́ gbọ́ ìjọ ọyẹ kọ́dá kọ̀rọ̀ bí lásán ó tún wá kan Fìràwọ́nà ń kù níbi owó ó ní mo wá sọ pẹ̀lú ọba mi wà rabbi kún àtọ́ba àwọ̀ yìí náà Fìràwọ́nà mo ní ọmọ dàkọ̀ pẹ́ nìkan tó ń bẹ tọ́jú ọba mi má.
إني أريد بربي. وربكم من كل متكبر.
Mùtákàbìrín mo wá sọ kúrò lọ́dọ̀ gbogbo onígírímánkáyí, gbogbo alágídí, gbogbo mọ́tómọ́tó, gbogbo ẹni tí ń pèrè lọ́lọ́run láàyú mínú bíyá omi ilẹ̀-ìsá, láàyú mínú bíyá omi ilẹ̀-ìsá, ẹni tí ó gbà pọ́jọ́ sí ro ń bẹ mo wá sọ pẹ̀lú Ọlọ́run lára wọn. Nákàlẹ́ tí Ànábì Mùsá kọ́kọ́
الصلاة والسلام.
èyí tó kọ́kọ́ jù ní first.
وقال
Farabalẹ̀ àbá inú àwọn ànábì Ọlọ́run Musa ọmọ nákàlẹ́ púpọ̀ inú àwọn ànábì Ọlọ́run.
الصلاة والسلام.
Gbogbo nǹkan Musa pẹ̀lú Fìràwọ́nà ọba ti ṣe sàbá yìí yóò tún ju nákàlí kan sí ni. Bẹ́ẹ̀ ni Musa tún jù sí ni òun ló padà fi wíìnì Fìràwọ́nà nígbẹ̀yìn à ń bọ̀ á padà débẹ̀.
وقال رجل مؤمن من آل فرعون.
Nígbà Musa sọ yìí tán, ọkùnrin kan wá jòkó, òun sì ń bẹ nínú àlù Fìràwọ́n, fámìlì Fìràwọ́nà ni, nínú àlù rẹ̀, nínú fámìlì Fìràwọ́nà kìbùtì lòun náà nínú fámìlì ni. Àṣé gbogbo bí Musa bóun àti Fìràwọ́nà sì ń ṣe dialogue kẹ́ pé zandragi ẹ̀yẹn tí wọ́n jọ ń fa àwọn.
نعم.
Àṣẹlẹ̀ kan náà, àṣé ìmánì ti bọ́ sára tiẹ̀ lọ́hùn bí ó jòkó sí. Gbogbo bí Musa ti ń sọ ọgbẹ́ tí Fìràwọ́nà ń bá fàtàjọ́ ń fà, ìyẹn ti padà rí pọ́ìntì wípé ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí ní pọ́ìntì, ọ̀gá kan ń jambla ni. So man tó ń sọ̀rọ̀ yìí ó ní pọ́ìntì because àwọn ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ yẹn ń wé, but ọ̀gá kan lágídí, ó ti gẹ́ẹ̀tì àwọn méjèèjì, ó ti wá gbà pé mo gbà fún Musa, mo sì gbà fọlọ́run tọ́ran, àmọ́ yẹ̀kìtùmù yìí máa nà wú.
يكتم إيمانه.
Àmọ́ kò lè jáde kó sọ wípé, kò lè jáde kó sọ pé ẹ wá o, èmi ọ̀gá èmi di mùmíní o, kò pé òun gba tànàbì Musa, kò lè jáde, ń fi pamọ́ màkáfàtà aburú Fìràwọ́nà. Pé ọmọ pé bóun bá ní kó òun fi hàn Fìràwọ́nà ni wọ́n pa òun, ni wọ́n ń gbé pamọ́. Àmọ́ ńgbà tó ti dọ̀rọ̀ wípé wọ́n fẹ́ pa Musa, ọ̀gbọ́ èyí ò ní tó bá rí aburú tí ó ṣe òjíṣẹ́ Ọlọ́run tí ń jíṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tó bá jẹ́ ní Ọlọ́run, àyè gbé pamọ́,
Èèyàn gbọ́dọ̀ gbé pamọ́ ọ̀nà téèyàn bá fẹ́ràn lọ́wọ́.
àyè gbé pamọ́. Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀ máa wípé ẹnu tí arákùnrin yìí padà ṣe yìí ń kọ kú, kò fẹ́ kú ni òfin fẹ́ sọ pé òun ti gbà. Àmọ́ ńgbà tọrọ odidi ànábì Ọlọ́run ti di wípé Fìràwọ́nà lòun ọ̀pá wa ni kàkà bẹ́ẹ̀ ń yàfẹ́ mi tèmi dí ni.
Ọkọ̀ pa ilé yìí o,
Kọ́ ọmọ pẹ̀lẹ́ yìí, gbogbo ẹni tí ó bá ti lè fẹ̀mí rẹ̀ díẹ̀ mi àfa rẹ̀, àbẹ́mi ẹni tó bá gbà fún kọ́ gbàfẹ́ ni òun. Kì í ṣe gbà fún, gbà fún kọ́.
ṣe gbà fún ọ gbọ́dọ̀ dúró tẹ̀sí.
Ọbọ èèyàn dúró tán ni. Bẹ́ẹ̀ ni ikú ti kú lódùn.
Àbọ̀ bá kú ni.
Àwọn bá kú yọ̀wọ̀n làwọn máa kú, àwọn bá kú ti sí yẹn kó kò sẹ́ni fẹ́ kú mọ́, ń fèrè gèrè.
وقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه.
Arákùnrin náà tí ń bẹnu ara lè Fìràwọ́nà yakitumu ìmánàwó. Èyí tí ń fi ìmánì rẹ̀ pamọ́ tí ó fẹ́ kí wọ́n máa kóhun ti di mùmínì òdodo tẹ́lẹ̀, ó wá padà wá jáde síta.
أتقتلون رجلا أن يقول الله.
Rajulan an yaqula rabbi Allah. Ẹ fẹ́ pa rajulan, ẹ pa ọkùnrin yìí, an yaqula rabbi Allahu. Ṣebí n tí ń sọ náà ni wípé Ọlọ́run ọba lọ́ba àwọn, Ọlọ́run ló rán òun níṣẹ́, ọba kan ṣoṣo lọ́ba àwọn, òun ló ní sánmà, òun ló nílẹ̀, Òun ní mú òòrùn yọ, òun ní mú òòrùn wọ̀. Ebi tí ń wí náà nù ni òun lẹ́wàá torí ẹ̀ pa á.
وقد جاءكم بالبينات من ربكم.
Wàkọ́díjà kún ó ti dé wá báyìí bìlìbáyìí náà ti min rabbikum. Ebe ẹni pé ó ní báyìí náà bìlìbáyìí náà ti ah ebe ọ lẹ́fídẹ́ǹsì, ebe ẹ́fídẹ́ǹsì lójú ọ̀pálẹ̀ tó ń dejò yìí. Ọ̀tọ̀ ọba bíyá láì jẹ́ pé nǹkan kan ń bẹ lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, kò sí nǹkan kan lábíyá ẹ̀júrun náà lọ, ó sì yọ, ó sì di funfun. Ó yẹ kẹ́ ẹ̀ máa kọ́ bá a kan bẹ tí ń ṣiṣẹ́ fún, tí ń lùlù fún bí ọ wà lọ́hùn. Ah ah, ó yẹ kẹ́ ẹ gbà, ẹ má pa á. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbà fún, ẹ má pa, ẹ fílẹ̀ kọ́ máa lọ ẹ̀.
وإن
Wà ìyẹ̀kú sọ káàdìbà, àmọ́ tèmi ni wípé ìyẹ̀kú káàdìbà tọ́wọ́ yẹ pé rọ́ní bá ń pa kẹ́bíbò òun ni ó jèrè irọ́ rẹ̀, ọba yẹ pé ń parọ́ ni tẹ́nìkan ọ̀ràn ń sẹ́.
فعليه
Wà ìyẹ̀kú sọ dìkà, àmọ́ tó bá jẹ́ pé òdodo ni tó mú wá bá wa, yòtí bí kò ń bá dúnlẹ̀ bí ìyẹ̀ ìdókàn. Ìyà tó ní ń bọ̀ wá òun yóò padà dé o. Kọ́sìm èmi dé ọkùnrin náà, òun ni àwọn àáfàá wá díẹ̀ pé kí ló kọ ẹ̀, wọ́n padà kàn wípé Isikilu ló kọ rẹ̀. Isikilu, ee, Isikilu òun ni Isikilu ló kọ ẹ̀. Isikilu yẹn òun náà ni ọkùnrin tí ń sọ̀rọ̀ yìí. Ọwọ́ ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní ustaz, ó ní ẹ̀yẹ́ jòkó. Ẹnu wá sí díẹ̀ tó gbọ́ lẹ́nu Musa, lẹ́nu ìgbà tí Musa ń bá Fìràwọ́n náà sọ̀rọ̀, òun náà ti dà fún wá sí. Bẹ́ẹ̀ ni òun náà ti dà fún wá sí. Ẹnu pọ́kàn gbọ́ wá sí díẹ̀ lẹ́nu Musa pẹ̀lú Fìràwọ́n náà, ó ti wá dà fún wá sí. Ọ́nà yẹ́sà, ẹ sinmi, ẹ sinmi, ẹ jẹ́ ìràn yín lọ́wọ́. Òun gangan wá bẹ̀rẹ̀ wá sí. Ọ̀gbọ́ èso àfáà.
إن الله لا يهدي من هو مسرف كذاب.
Inna Allaha, ó ní Ọlọ́run ọba mi, la yahdi, kò ní fọ̀nà máa ma ní wá musrifun kadhab. Ọlọ́run ò ní fọ̀nà mọ ẹni tó bá jẹ́ aláyà kòkò nàkí, tó ó tún wá jẹ́ òkúrọ́. Ọlọ́run ò ní fọ̀nà mọ́rú ẹni bẹ́ẹ̀. Ẹ tẹ̀lé, bẹ́ẹ̀ bá tẹ̀lé, ẹ filẹ̀ kó máa lọ.
يا قوم.
Ọlẹ́yìn ìjọ mi tẹ́lẹ̀ kó ti bẹ̀rẹ̀ wá sínú aná Musa jòkó jẹ tó ń wò wọ́n pé tọ́ Haruna ní ọ̀gá, ó ní ah dákẹ́, ó ní àwọn ẹjọ́ bá wọn fà ìbára wọn ni ẹjọ́ wọ́.
قوم.
Ọlẹ́yìn ìjọ mi.
لكم الملك اليوم.
Lakumul mulkul yawma, ẹ̀yin lẹ́ni ọlá Masari lónìí, gbogbo àṣẹ àtagbára àtọlá tí ń bẹ ní Masari ọwọ́ yín ló wà. Zahirina fil ardi, zahirina fil ardi, èèyàn ní lérílẹ̀ ẹgbàjúmọ̀, ta ni ó kó wọn ọmọ yín lónìí? Ọgbọ́ Fìràwùnà ní dọ́gbọ́n báwí ni wọ́n ń pè yá káwùmí, ọwọ́ ní ẹ̀yin ìjọ mi.
لكم الملك اليوم.
Ẹ dákun, nígbà téèyàn ní ẹ̀yin ìjọ mi tọ́ lakumul mulkul yawma, ẹ̀yin lẹ́ni ọlá, ṣé gbogbo òjò ọlọ́lọ́lá àbọ̀bá sójòkó kò fẹ́ dájú kọ ọba nu. Tààrídù wọn pè yín lọ́dọ̀ àwọn oní kọ́ídà, wọ́n ní tààrídù kọ́ídà bàlàgíyà àbẹ́ẹ̀kọ́ tààrídù kẹ́ pé kò yẹ ṣe tẹ̀síríwù. Wọ́n ń dájú kọ àwọn káwọ́mù lakumul mulkul yawma. Ebe ẹ máa pẹ́ yín lẹ wà lérí ọlá lónìí, zahirina fil ardi, ẹ sì hàn láyé, ayé máa pé èèyàn ní.
من ينصرنا من بأس الله.
Àmẹ́yìn tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ rántí o. Mani yansuru náà, talẹ́ni tí ó gbà wálẹ̀ min ba'sillahi, níbi ìyà Ọlọ́run ìjà àná. Ìyà tó ọmọkùnrin yìí ń sọ wípé ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, níjọ́ tí àwọn bá dé, a máa ní security tí wọ́n máa gbà wálẹ̀. Mo ní sọ fún yín náà ni o.
قال فرعون.
Fìràwọ̀nà wá dá a padà, ó wá bẹ̀rẹ̀ sí fèsì padà fún èsì ti Isikilu wípé.
ما أريكم إلا ما أرى.
Ẹ máa urikum illa ma ara wa ma ahadikum illa sabila rashad. Ma urikum. Fìràwọ̀nà wá ń pé ẹ̀yin ìjọ mi, ẹ má dá wọn lóhùn, máa urikum, kò sí tí ń fi hàn yín illa ma ara.
Ntí mo mà táwọn bàbá bàbá mi fi lé mi lọ́wọ́, ntí mo rí ní fi hàn yín, ẹ gbọ́dọ̀ tẹ̀lé ọmọkùnrin yìí. Ẹ má tẹ̀lé o. Wa ma ahadikum illa sabila.
وما عليكم إلا سبيل الرشاد.
Ojú ọ̀nà tó dáa lèmi Fìràwọ́nà náà fi mọ̀ yín, ẹ má tẹ̀lé nǹkan kí nǹkan ló gbé wá bá yín, tèmi ni ẹ ṣe. Fìràwọ́nà náà sọ bẹ́ẹ̀. Èmi dé ní Síkìlù bá tún bẹ̀rẹ̀.
وقال الذي آمن.
Wàkọ́ lálẹ́bí àmànà, ọkùnrin tá a pè ní mùmíní tí ń fi ìmánì rẹ̀ pamọ́ tí ń jẹ́ Ìsíkìlù, ọba tún sọ̀rọ̀.
يا قوم.
Wallahi la ilaha illallah. Musa sì dákẹ́, Musa òwì kankan mọ́.
يا قوم.
Ya qawm, ọlẹ́yin ìjọ mi.
إني أخاف عليكم.
Èmi tẹ́ ẹ rí tí mo dúró yàrá yín ni mí, ebi kìbùtì lèmi náà, ebi nu lé ọmọ nu lé yìí náà ni mí, ọmọ nu apárasì yìí náà ni mí. Àmọ́ èsì mẹ́ni, àmọ́ ìyá yín náà ló gbé lóòótọ́, ó sì lọ, ó sì dé padà, kẹ́kẹ́ kí mi náà gbà fún tẹ́lẹ̀. Àmọ́ gbogbo ohun tí ń wí yìí jọ pé òun kọ́ ni ń wí fún rẹ̀. Àmọ́ tí ń bà mí lẹ́rù fún yín ni pé.
مثل يوم الأحزاب.
Mísìlẹ̀ yawmil ahzab, àwọn ọjọ́ àgbákò tó ti wáyé fún àwọn tán ṣáájú, irú àgbákò tá a ti gbọ́ nù tán wípé àwọn eré ibú kan ti ṣẹlẹ̀ rí, àwọn òfò kan ti ṣẹlẹ̀ rí, àwọn àgbákò kan ti ṣẹlẹ̀ rí, èyí ò ní wá ń bà mí lẹ́rù kírú ẹ̀ má ṣẹlẹ̀ sáwa náà.
مثل دأب قوم نوح.
Gẹ́gẹ́ bí ń tọ́ bá àwọn àjọ Núhù níjọ́ tí gbogbo wọn tẹ̀rì tí wọ́n parẹ́.
وعاد.
Àwọn àjọ Àdàlúlà, ìjọ Ànábì Sọ́ọ́líwù tí gbogbo wọn parẹ́.
وثمود.
Àdàlúlà níjọ Ṣùháìbù, àbíkílẹ̀ Údù lẹ́ ń pè jáde Údù, ìfẹ́ kírú ẹ̀ ọba yín. Wàsàmúdà níjọ Sálíù, àbí ìfẹ́ kírú àgbákò bẹ́ẹ̀ kọ́ bá yín.
نعم. والذين من بعدهم.
Àtàwọn tí wọ́n tún wá lẹ́yìn wọn tí gbogbo wọn parẹ́ tọ́lọ́hun fìbínú pa wọ́n rẹ́, èyí ń lè fi ó ṣe yìí.
وما الله يريد ظلما للعباد.
Ọlọ́run ò ní ṣàbòsí fẹ́nìkan o, àbẹ́ni ọba bo rẹ̀ sí o. Ntẹ́ ẹ bá fọwọ́ ara yín fà tẹ́ ẹ bá rí, Ọlọ́run ò ṣàbòsí fún yín torí pé ó ti ránṣẹ́ sí yín, ẹ̀yin lẹ́lẹ́gbọ́ o.
ويا قوم.
Níjọ́ tó bá gbé jáde, ẹ má wí pé ó ṣe, ẹ má pé ó sọ fún yín tẹ́lẹ̀ o. Ẹ́ Isgilu náà tún wá dà fún wá sí Musa wá jòkó yín wò àti gbogbo àfáà tí ọba jẹ́sẹ́ táwọn èèyàn ọba gbà fún, àṣẹnú àwọn tí wọ́n ń ṣe wáàsí fún inú wọn ni ọmọ òun ni ọ̀tún máa kún àfáà lọ́wọ́. Torí gbogbo àwọn tí Musa ń ṣe wáàsí fún kò yé wọn, ó ti yé Síkìlù, òun ni wọ́n ń bá Musa ṣàlàyé gbogbo ohun tí Musa wí àti ohun tó kù tó yẹ kí Musa wí, gbogbo ẹ̀ ní Síkìlù ń wí fún.
ويا قوم.
Ẹ̀yin ìjọ mi.
إني أخاف عليكم يوم التناد.
Àkáfọ̀ alaykum yawma tanad, ọjọ́ tí àwọn eré ibú àtòfó ọmọ pera wọn tó máa kọrin, yawma tanad, ọjọ́ tí àgbákò, wàhálà, ìdààmú, òfò àtẹkún tí gbogbo wọn wà di wọn máa kọ hip hop ọgbọ́.
حياكم الله. يوم التنادي.
Ọjọ́ tá àgbákò àti eré ibú wọn máa gbórin fúnra wọn, ẹ̀ ń bẹ̀rù ọjọ́ náà fún yín.
يوم تولون مدبرين.
Yawma tuwalluna mudbirin, ọjọ́ tẹ́ẹ̀rì iná tẹ́ họ ẹ gbọ́, ọjọ́ tẹ́ẹ̀rí àgbákò tẹ́ fèrègé, ọjọ́ tí ẹjọ́ tẹ̀yìn ọba tí ó fò ó dé tẹ́ fò kò lérí àga, ẹ̀ ń bẹ̀rù ọjọ́ náà ni.
ما لكم من الله من عاصم.
Ma lakum minallahi min asimin, níjọ́ tọ́lọ́run bá lóun dé, bọ́lọ́run ọba sì dé láàárẹ̀ ni tí gba nílẹ̀, Ọlọ́run èdè nù bá àgbákò ká bá ń bọ̀ tọ́ bá rẹ́ni hẹ́ẹ̀pù ẹ̀, Ọlọ́run àgbákò ni Ọlọ́run kẹ́ pàṣẹ fún àgbákò pé ọlọ ni Ọlọ́run gẹ́gùn ọ̀wá. Ẹ gbọ́,
حياكم الله.
níjọ́ tágbákò ń bá ń bọ̀ wá bá ẹ nìkan tọ́ wá rí nǹkan kan dìfẹ́ǹsì ẹ̀, Ọlọ́run kan sọ fún àwọn wọ́n kan lọ kí iná ni, Ọlọ́run gẹ́gùn ọ̀wá. Àmọ́ àgbákò tọ́lọ́run fúnra ẹ bá tẹ̀lé ọkẹrin tó dìfẹ́ǹsì ẹ̀.
ما لكم من الله من عاصم.
Níjọ́ tí ó kó àgbákò bọ́ kan nínú àwọn tó rúlu wa lọ́yà yìí, ibi ápù ni bàbá jẹ,
Bẹ́ẹ̀ni.
ápù ni bàbá jẹ,
Ó ti ṣíwọ́ ọ̀sẹ̀ mọ́.
Ọlọ́run tẹ̀lé ápù wa ni.
La ilaha illallah.
حياكم الله.
Ọ̀gbọ́ tọ́ba yẹ pé ápù lọ́ba dá wa tọ́lọ́ kan ìwọ ápù kan lọ yóò sọ sí díẹ̀
أكرمكم الله.
Lọ́sọ̀ tí tọ́lá àwọn dókítà yìí
ó rìtìrìtì, àmọ́ àwọn dókítà wà ogun àwọn ẹ̀hẹ́n, àmọ́ Ọlọ́run fún rẹ̀ tẹ̀lé ápù wa. Àgbákò tọ́lọ́run ọba tẹ̀lé láàárín yàn.
ọ̀nà lórí
Ọ̀gbọ́, àgbákò tọ́lọ́run ọba tẹ̀lé láàárín yàn, àgbákò tọ́lọ́run bá ṣe follow up
Láríyàn.
Ọjà kù Báyọ̀ bọ́.
Ah, kò sí ẹni tí ó yàn.
Sọ́tàn.
Ebi náà lọ ebi ńgbà tí a padà débi tànà Muhammad tó bá yá. À ń bọ̀ wá.
من الله
Mìnà ásìmì tọ́lọ̀ ń bá lóun fẹ́ tẹ̀lé àgbákò tí ń bọ̀ wá bá yín wá máa là fún mi ní ásìmì. Kò sí sí kí àwọn tẹ́ ń gbé màá lọ́wọ́ tẹ́ gbé màá lọ́wọ́ yìí gbogbo wọn kọ yìí fọnú o. Mi ní ásìmì kò sí lágbájá wá sìn mí kò sí o. Ẹ̀hẹ́.
ومن يضلل الله فما له من هاد.
Àmì ìtọ́dẹ̀ yìí tẹ́ mọ̀ ní pé ẹni Ọlọ́run bá ti sọnù kò sẹ́ni tí ó fi mọ̀nà.
Allah.
ومن يضلل الله فما له
Níbo ló tún kù sí? Ó ti tán àbí?
من عاد.
Wá padà síbi ṣùárà.
حياكم الله.
Padà síbẹ̀. Ẹ fẹ́ mọ̀ pé èyí tí Síkìlù wínú ni. Èyí torí èyí ń ni òjò padà pa Musa ma ẹ hàn rárá. Ebo àsúrà wo ni ń pè ya amánà ibùnìlí ẹ kìnnì kan.
Ọ̀dà.
وقال غافر.
Gáfìrì ni ẹ̀hẹ́n.
آية 36.
Ṣé ọ lẹ́yìn àti ìdébẹ̀ àbí? Sáà ti lọ gáfìrì tẹ́lẹ̀. Bẹ̀rẹ̀ àti kò ní sí. Èwo ni ya hamana
Ya mana nan.
ibùnìlí sọ́rahan làálí àtọ̀líwò àti ìdébẹ̀ tẹ́lẹ̀ àbí?
Àti débẹ̀.
Ẹ̀hẹ́n, àwọn ibẹ̀ ń ní lẹ́yìn ìgbà yìí ń kọ́sìm. Fẹ̀ráúnà padà sọ káàkiri ń gbọ́ àfáà yìí. Ah,
الذين وقال فرعون يا آمن.
Fẹ̀ráúnà wá ń padà ń sọ wípé ìwọ Aman ìbúnilè sọ̀rọ̀ ó ní kọ́ bá ọwá ní kí Amánà lẹ́yìn ìgbà tí Síkírù sọ̀rọ̀ tán wọ́n ní ọ̀dà ṣé ó ní mápá ó ní ó ní mápá ó ní òkè ìwọ Amánà ó yá pé àwọn èèyàn kún wọ́n bá mi kọ́ àwọn ilé tí máa ga bí ilé kan tí ń bẹ ń bàdàn báyìí tí
ابن لي
Kókó tó wà ní Dùgbẹ̀.
Cocoa House Ee tó ga òun Fìdáwọ́nà ní kí wọ́n bá wọn kọ́rú ẹ̀ òun fẹ́ lọ lè bá Ọlọ́run tí ọ̀ràn Musa òun àti ẹ̀ ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ.
ابن لي صرعا.
Ó ní torí pé Musa yìí ń parọ́ ni Ọlọ́run tọ́lọ́run òun ó ní rọ́bù sàmọ́ ó ní sánmà lọ́wà wá bá ń kọ́ òun fẹ́ lọ sánmà òun fẹ́ lọ bá Ọlọ́run yẹn tọ́lọ́run bá ti lóhun lòun rán ọ tọ́dẹ̀ fara ẹ̀ hàn mí àmọ́ tó wọn bá rí ọ̀daràn. Ó ti yé bá ń bọ̀ ibi tá a ti gbé ní halkọ̀ tí ń bọ̀ wá nù ni. Ibi tó ti ní kí wọ́n bá òun máa èkéne pé òun fẹ́ lè bá Ọlọ́run wọ́n kọ́ kọ́ kókó àwọn òun fẹ́ lọ bá Ọlọ́run òun fẹ́ òun àtọ́lọ́run ní ọ̀rọ̀ táwọn ọjọ́ àwọn kèfèrí má gọ̀ o.
Ó ó.
Kèfèrí má gọ̀ o.
Ọ̀pọ̀ bàbá.
Á kèfèrí gọ̀ wọ̀ kéèyàn wá ní kí wọ́n bá òun máa kiri òun fẹ́ lè bá Ọlọ́run ìran bàbá rẹ̀ dé sánmà rí.
Ta ni ọkọ̀?
Ọmọ tútù. Àgọ́ tún gọ̀ ní ọ̀pá kèfèrí àgọ́ tún gọ̀ ní ọ̀pá kèfèrí wọ́n gbẹ́gi lérè tán wọ́n tún dọ̀bálẹ̀ fún àgọ́ tún gọ̀ ní ọ̀pá kèfèrí àgọ́ tún gọ̀ ní ọ̀pá kèfèrí àgọ́ tún gọ̀ ní ọ̀pá kèfèrí. Ọlọ́run ò ní fẹ́ yí sàṣemọ́ fún wa ọlá Muhammad Rasulullah. Àwọn bàbá wa ṣe àwọn bàbá ogun wọn ni wọ́n gbádùn tafsiri torí náà. Ọlọ́run ò ní fẹ́ yí sàṣemọ́ alibarika ọlá àwọn ẹni Ọlọ́run yóò tó gbà fún wa jù báyìí lọ yóò ṣàánú wa jù báyìí lọ ọlá àwọn gbogbo ẹ̀yin tẹ́ ń wà náà Ọlọ́run san ilé san olóore ọlá Muhammad. Wọ́n ń tẹ̀lé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ̀lé bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ̀lé bẹ́ẹ̀ ni ẹrú Ọlọ́run kan pè mí láti kò lónìí ó ní gbogbo ẹ̀ lòun tẹ̀lé lòun tẹ̀lé ó wá ní kí n dákun torí Ọlọ́run ó ní á ó ní bóun lẹ fẹ́ ṣe báyìí ẹ bá wọn pákéjì gbogbo kẹ bá wọn tẹ̀síìrì yìí kíní kan òní àpẹẹrẹ ògùn Ọlọ́run báwọn èèyàn bá ti ń download ẹ̀ wọ́n máa rí tẹ̀léra wọn bí kíní wọn ti ẹ̀hẹ́n ọba ṣe ń lọ. Ọlọ́run ó san gbogbo yín lẹ́san rí Ọlọ́run ò ní fi yín lẹ̀ alibarikola yòókù díjọ́ Friday kọ́lọ́run ó sọ wa ibi tí yòókù tí a ti bẹ̀rẹ̀ nu. Subahana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.